Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ìpàdé ìkọ̀kọ̀ àti ìpàdé alágbára ó ti wáyé láàrin àwọn alágbára kan tí wọ́n máa ń darí Nàìjíríà lábẹ́lẹ̀, ìyún àwọn ajagunfẹ̀yìntì tó lóyìnbó ń pè ní retired generals, tó sì jẹ́ pé a gbọ́ pé wọ́n ti kéde, wọ́n sì ti sọ ẹni tí ó wù wọ́n láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027, àti wípé wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí bí onítọ̀hún bí yóò ṣe di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lọ́dún 2027. Ẹ̀rọ ti wípé bó tilẹ̀ jẹ́ pé ètò ìdìbò ààrẹ ọdún 2027 táwọn wò lọ́ọ̀kan yìí ó sì fẹ́ẹ̀ kù tó ọdún kan, ṣùgbọ́n ìṣọwọ́ tí àwọn olóṣèlú tó fi ń múra lórí ètò ìdìbò náà ó lágbára kọjá sísọ lásìkò yìí o. Àfi bí ẹni pé oṣù kan tàbí méjì sásìkò yìí ni wọ́n fẹ́ dìbò náà ni. Bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ń sáré kiri pé ojú ò gbọ́dọ̀ ti òun àti láti ṣe sáà kejì ní ìrọ̀rùn kó lè gbéjọba sílẹ̀ lọ́dún 2031, ẹni àwọn àgbáríjọ alóṣèlú alátakò ní làwọn náà ń kóra wọn jọ láti wá ọ̀nà tí wọn yóò fi lé Tinubu kúrò lórí àlééfà lọ́dún 2027. Ọ̀rọ̀ yìí ni ló sì jẹ́ kí agbo òṣèlú kó ti máa gbóná janjan láti jẹ́ pé ètò ìdìbò ó ti súnmọ́lé. Ṣùgbọ́n ní báyìí, àwọn ajagunfẹ̀yìntì retired generals tí àwọn alágbára bíi ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, àwọn ajagunfẹ̀yìntì bíi olórí orílẹ̀‐èdè tẹ́lẹ̀, ajagunfẹ̀yìntì Ibrahim Badamasi Babangida, ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam, ajagunfẹ̀yìntì Theophilus Danjuma àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n wà nínú wọn ní la gbọ́ pé wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní máa ṣe ìpàdé, tó sì jẹ́ pé wọ́n ti ń fẹ́ kéde ẹni tí wọ́n yóò ṣe àtìlẹ́yìn fún, ṣùgbọ́n tí èdè àìyedè díẹ̀ tó sì wà láàrin wọn. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ẹni tí ọ̀pọ̀ àwọn ajagunfẹ̀yìntì náà tí wọ́n fẹ́ ṣàtìlẹ́yìn fún ó ní olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyẹn ọ̀gbẹ́ni Peter Gregory Obi. Ìdí tá a sì gbọ́ pọ́n fi ń ṣàtìlẹ́yìn fún Obi ni pé wọ́n mọ̀ pé apá gúúsù ni ló sì yẹ kí ààrẹ ti jáde lọ́dún tó ń bọ̀ tí kò tíì kan apá òkè ọya lọ́dọ̀ àwọn Haúsá àti Fúlàní. Ṣùgbọ́n a gbọ́ pé àwọn àgbà kan nílẹ̀ Haúsá tán jẹ́ ajagunfẹ̀yìntì, pàápàá àwọn bíi ajagunfẹ̀yìntì Aliyu Gusau, àwọn máa ń yarí wípé àfi kí wọ́n mú ọmọ Haúsá, nítorí pé ọmọ Haúsá ló lè rí ìbò nílẹ̀ Haúsá láti lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ní wọn à ní fẹ́ dìbò fún ọmọ apá gúúsù, pàápàá Peter Obi tó jẹ́ ọmọ Ìgbò, tọ́pọ̀ àwọn Fúlàní àti Haúsá tí wọn kò gba ti ẹ̀yà wọn, tó sì jẹ́ pé eléyìí ní la gbọ́ kan wà lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n ṣá o, àgbọ́gbè tó pọ̀ nú àwọn ajagunfẹ̀yìntì náà ni wọ́n ti fohùn tẹ̀lú Peter Obi. Bẹ́ẹ̀ la gbọ́ pé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ òun ló kó sí ọ̀pọ̀ wọn lórí láti ṣàtìlẹ́yìn fún Peter Obi. Ní báyìí, a gbọ́ pé wọ́n ti pàṣẹ pé kí Peter Obi àti gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kano tóun náà díje du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Rabiu Musa Kwankwaso, pé kóun àti Peter Obi jọ ṣiṣẹ́ pọ̀ láti gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC), kí wọ́n sì jọ díje du ipò ààrẹ láti lé ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí àlééfà.